Àlọ́ mi àlọ́, àmọ́ kì í ṣe ti ọmọ tá a rán lákàrà tí àkàrà ṣáájú ọmọ délé o. Ìtàn mi ìtàn olóòótọ́ àgbà lómi, mo tún gbéṣẹ́ mi dé. Ẹ súnmọ́ mi kẹ́ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká wá gbọ́ ìtàn tí mo fẹ́ sọ yìí. Ìtàn mi yìí lónìí dá lé lórí àwọn olólùfẹ́ méjì kan tí wọ́n padà di tọkọtaya. Ìtàn ìfẹ́ yìí jẹ́ ìtàn kan gbòógì tí ò ṣe fọwọ́rọ́ dà sẹ́yìn láwùjọ àwọn ìtàn ìfẹ́. Àwọn olólùfẹ́ méjì pàdé ara wọn ní ìgbà tó ṣe pé nǹkan ò fi bẹ́ẹ̀ ṣẹnure fún èyí obìnrin. Arábìnrin yìí ṣẹ̀ṣẹ̀ ń bọ́ lọ́wọ́ ọgbẹ́ àfẹ́sọ́nà rẹ̀ ọlọ́dún 8 tó kọ̀ ọ́ sílẹ̀. Arábìnrin yìí ò wá mọ̀ ni pé ilé ọba rẹ̀ tó ṣe bí ẹni fẹ́ jóná, ẹwà báyìí náà ló fẹ́ bù sí. Àwọn Faransé sọ̀rọ̀ ń jọ sí, wọ́n ní "La déception est bien souvent une bénédiction déguisée." Ìyẹn táwọn olóyìnbó wá túmọ̀ tí wọ́n ní "Disappointment quite often is a blessing in disguise." Arábìnrin yìí ìbá mọ̀ pé ìdùnnú fẹ́ ráàyè ṣubú lu ayọ̀ nínú ayé rẹ̀, ìbámọ̀ jó ìbámọ̀ yọ̀ nígbà tí ìrìn àjò à ń fẹ́ra ọlọ́dún 8 rẹ̀ tó redò lọ́mú mi ni. Ẹ̀yin ará, ẹ wò ó, bó ti wọ Ọlọ́run báyìí náà ní ṣọlá rẹ̀. Ènìyàn lè pé bóun ṣe fẹ́ kí nǹkan rí leléyìí, kọ́lọ́run ní bí ó ti rí gangan gan leléyìí tí ó fi dáa fún ọ. Ìfẹ́ òtítọ́ pàdé para, àwọn olólùfẹ́ méjèèjì ti di tọkọtaya ní ọdún 2003. Ní ọdún yìí kan náà, ilẹ̀kùn ayọ̀ ṣí, wọ́n di èrò ìlú èbó. Wọ́n tẹ bàálù létí, ó di Baltimore lamẹ́ríkà. Ọjọ́ gorí ọjọ́, oṣù mọ́ṣù, ọdún mọ́dún, 2003 lọ bẹ́ẹ̀, 2004 gorí ẹ̀, 2005, 2006 tó fi di 2023, èèyàn ọdún tá a wà yìí. Lónìí gangan gangan ló pé 20 ọdún táwọn méjèèjì ti di lọ́kọ-láya. 20 ọdún nínú ìgbéyàwó alálùbáríkà. Arákùnrin tí ń bẹ nínú ìtàn yìí, ó fẹ́ ara balẹ̀, ó fi ẹ̀lẹ̀ tọ́jú ìyàwó rẹ̀, ó sì nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ dáadáa, àwọn ọmọ alálùbáríkà tí wọ́n jọ bí. Ìbà fọlọ́run ọba tó kọ àwọn méjì yìí pọ̀ tí wọ́n wá di ẹ̀fà àtẹ̀jẹ́. Sergeant Wọléọlá Abdulsalam Ìṣọ̀lá Ajíkòbí, ọmọ Balógun Ajíkòbí ti Baltimore Police Department, àti aya wọn Hajia Mojísọ́lá Kàfáyà Tàbíkẹ́, ọmọ Odùwọlé nísàlẹ̀ Èkó ní Ìgà Ìdúngànràn láti ìdílé Oníṣìwò lẹ́kọ̀ọ́. Ìgbà tọ́lọ́run ọba mi àṣẹ yòówù tí ó tún dára ńlá ìbùkún rẹ̀ nínú ayé àwọn olólùfẹ́ méjèèjì yìí tó di tọkọtaya, ó tún wá fi àwọn ọmọ alálùbáríkà mẹ́ta jíǹkì wọn: Habibullah Tolúwaláṣẹ, Zinat Ọlámídé Àdùkẹ́ àti Abdulhakeem Ọlálékan. Ẹ rí i pé ó tọ́ ká gbé Ọlọ́run tóbi nínú ayé àwọn méjì yìí. Olórí láàfin Hajia Mojísọ́lá Kàfáyà Tàbíkẹ́, ẹ̀yin lòpó múlẹ́rú mọ́jà lẹ́kàn, ọmọ òpóróṣọ òpó pàjá, wọn kì í bí ológun ẹrú, wọn kì í bí ọlọ́gbọ́n ìwọ̀nfà. Ọmọ wọn nídìílé ọlọ́ba oníṣìwò nígà ìdúgọ̀ràn nísàlẹ̀ Èkó, Èkó Èkó àkété, ọmọ kúdẹ̀tì àbàtì àlàpà, wọn ò bàjá, wọn ò bá rẹ, ẹni ò bá bá rẹ, olúwa rẹ̀ ó jùnù dànù. Ẹ̀yin lọmọ pátákó ẹ̀fọn kàkàkà tí ń kàjẹ́ lẹ́nu, ọmọ ọmọ ológun kútere àṣà lóògùn.
Òòṣà ní ẹsẹ̀ ẹ mọ̀ọ́sẹ̀ kútere.
Òòṣà agbóbì kútere agbódìndí orí lọ́wọ́ ẹni, ọmọ àrídẹ́tòpó ilé. Ẹ̀yin lọ́mọ àtùpà ìdúngànràn, wọ́n tún ṣe ń jó wọn lọ́wọ́, àwọn tó jó lọ́wọ́ níṣẹ́ ni wọ́n fi ń banu. Ẹ̀yin lọ́mọ òṣùpá ńlẹ̀ aní ògùn, ẹni ọwọ́ baba ńlá kú baba rẹ̀ bá tó kó lọ tún ṣe. Ẹ̀yin lọ́mọ afínjú ilé wọjà wọn àrí gbẹ́ńdẹ́kẹ́, ọ̀bùn wọjà wọn apá ṣọ̀ṣọ̀, ọ̀bùn ṣọ̀ṣọ̀ ní ó wúru ẹrù àfijú wọlé. Ẹ̀yin lọ́mọ Èkó arómisá lẹ́gbẹ́ lẹ́gbẹ́. Èmi ò gbọ́dọ̀ dẹ́kọ̀ọ́ lékí wọn kí mọ́tò tẹkọ̀ létí ó di Ìlọrin Àfọ̀njá, Ìlọrin gìrì Álímì nílé ọlọ́ba Àjíkòbí. Sergeant Wọléọlá Abdulsalam Ìṣọ̀lá, ẹ̀yin lọ́mọ Ajíkòbí, Ajíkòbí dànù. Ìjì ọlọ́yẹ nìyín, ọmọ ajíwòkè, ọmọ aṣọyẹ tán kò tó ṣòro. Ìjì mi lè jẹ́ ẹ̀yọ́ mi lẹ̀fà, ìjì bá mẹ́kùn jẹ̀ǹbọ̀ mẹ́wúrẹ́. Ta ni ò mọ̀ pé ojú ẹkùn ń bani lẹ́rù ju tewúrẹ́ lọ? Ìjì tá a rán lóbì tó kó gbogbo owó fẹ́lẹ́mi, ẹlẹ́mi ń kawó, olóbì ń sọ. Ẹ dákun, ẹ bá ń sọ fọlóbì kó yé sọ mọ́, ibi owó ti wá lówó bá lọ. Ẹ̀yin lọ́mọ Ìlọrin, ìlú tó tóbi tí wọn ò léegun, ńbẹ́ ṣi ni wọ́n fi ń ṣẹ́gun lé baba tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ajífìkà lámọ dámọ lẹ́kùn, wọn kì í jà lágbà àjìkéwu ni wọ́n ń ké akéwúgbẹ̀rú, aṣàdúrà gbọ́rẹ̀, ajífìkà lámọ dámọ lẹ́kùn, ajíṣe kàndùkàndù. Ẹ̀yin lọ́mọ òpó kọrọbítí kọrọbítí tí ń bẹ lálẹ́ ọyùn nílé ọmọ ládẹrin. Ẹ̀yin lọ́mọ òpó kọrọbìtì kọrọbìtì, ọmọ òpó wa dàkárà Ọ̀yọ́, ọmọ òpó ògbọ́ràn wọn ní akọjú rẹ̀ síná, iná ògbọ́ràn wọn ní akọjú rẹ̀ sómi, omi tí ògbọ́ràn wọn ní a fi pọn ọtí tó burú, ọtí tó burú ògbọ́ràn wọn ní ká fi fọ́mọ tó lè mu, ọmọ tó lè ògbọ́ràn wọn ní akọjú rẹ̀ sógun, Àfọ̀njá ògbọ́ràn wọn ní akọjú ọmọ mọ́ ilé wá sógun. Ojú ogun làfọ̀njá lọ tí ò padà wálé mọ́, tó fi lọ tẹ ìlú Ìlọrin Àfọ̀njá. Ẹnu dùn ju yọ̀dó. Orí ti so yín papọ̀, Ọlọ́run ọba ti so yín papọ̀, ẹ pẹ́ fúnra yín o. Orógbó ló ní ẹgbó, obì báyìí náà ló ní ẹbí kú dànù. Àwọn ọmọ yín ó gbádùn yín, ẹ̀yin náà ó gbádùn àwọn ọmọ yín. Ẹ rà àwọn ọmọ ọmọ yín nínú ayọ̀ àti àlàáfíà. Happy 20th anniversary to you, Hajia Mojísọ́lá Kàfáyà Tàbíkẹ́, and to you, sir, Sergeant Wọléọlá Abdulsalam Ìṣọ̀lá Ajíkòbí.